Kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétíìgbọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu àlékún owó àjẹmọ́nú àwọn agùnbánirọ̀ láti 750 tó wà tẹ́lẹ̀ sí 703.5. Agbẹnusọ àjọ NYSC tó ń ṣàkóso àwọn akẹ́kọ̀ọ́-gboyè láti ẹ̀kọ́ gíga fásitì àti ti gbogboǹṣe, Caroline Embu ló fọ̀rọ̀ yìí lédè nínú àtẹ̀jáde kan tó jáde síta nírọ̀lẹ́ Ọjọ́rú. Arábìnrin Embu ní àlékún owó àjẹmọ́nú àwọn agùnbánirọ̀ wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ. Ó ní láti oṣù keje ọdún 2024 yìí ni ìjọba yóò ti bẹ̀rẹ̀ sí ní máa sanwó náà fáwọn agùnbánirọ̀. Ṣáájú ni ọ̀gá àgbà àjọ NYSC, Ọ̀gágun YD Ahmed ti pè sí àlékún owó àjẹmọ́nú àwọn agùnbánirọ̀ nígbà tó ṣàbẹ̀wò sí alága ìgbìmọ̀ tó ń rí sí owó oṣù àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà. Ekpo Nta, agbẹnusọ àjọ NYSC, sọ pé ọ̀gá àgbà àjọ náà ti gbóṣùbà ràgbàdẹ̀ fún àjọ àpapọ̀ orílẹ̀ lórí àlékún owó àjẹmọ́nú àwọn agùnbánirọ̀. Ọ̀gágun Ahmed ní ìgbésẹ̀ ìjọba yìí yóò fáwọn agùnbánirọ̀ ní ìwúrí láti ṣiṣẹ́ takuntakun níbi tí oníkálukú wọn ti ń sin ilẹ̀ baba wọn. Ní ọdún 2020 ní ìjọba ṣe àlékún owó àjẹmọ́nú agùnbánirọ̀ láti 700 sí 717 lẹ́yìn tí ìjọba àpapọ̀ buwọ́ lu 700 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ. Ẹ̀wẹ̀, nínú oṣù keje tó lọ ní Ààrẹ Bọ́lá Tinubu buwọ́ lu 350 gẹ́gẹ́ bí owó oṣù tuntun òṣìṣẹ́ tó kéré jù lọ ní Nàìjíríà lẹ́yìn onírúurú ọ̀rọ̀ láàrin àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba. A ní rí jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó. Orúkọ tèmi ní Ọlárẹ̀wájú Kẹ́misọ́lá láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ọ̀yọ́, Ìbàdàn. Ẹ máa bá wa subscribe sórí Jígí Alára, ìkànnì 24. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.